Ọ̀tún dé fún gbogbo mùtúmùwà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe ń retí rẹ̀ wípé kí epo rọ̀bì bẹntiróòlù kó já wálẹ̀, kí owó rẹ̀ kó di ọ̀pọ̀. Eléyìí yóò jẹ́ ohun ìtura fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, látàrí wípé gbogbo ìgbòkègbodò ọrọ̀ ajé ilẹ̀ yìí ẹ̀ náà ló sodo sábẹ́ lílo epo rọ̀bì bẹntiróòlù, tó fi mọ́ ìlọsókè sódò àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ iná ló ní í ṣe pẹ̀lú epo rọ̀bì bẹntiróòlù. Ìlú wá fa èrèdí tí iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote fi gbé àwọn ìgbésẹ̀ lójúnà àti mú ìrọ̀rùn dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ mímú àdínkù dé bá owó epo rọ̀bì ọ̀hún. Ìròyìn ayọ̀ tó rèé láti iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote, níbi tó ti fi léde wípé yóò ṣe àgbékalẹ̀ epo rọ̀bì bẹntiróòlù tòun ti dísù lọ́fẹ̀ẹ́ fáwọn alágbàtà epo rọ̀bì ilẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí iná ló jáde nínú àtẹ̀jáde kan eléyìí tó gbòde láwọn ojú òpó ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan lọ́jọ́ àìkú Sunday tó kọjá yìí, èyí tó jẹ́ ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2025, níbi tí àgbà ọ̀jẹ̀ ọlọ́rọ̀ jùlọ nílẹ̀ adúláwọ̀ eléyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Aliko Dangote tó fohùn léde wípé ètò pínpín epo rọ̀bì ọ̀fẹ́ yìí ènìyàn gbìnàyà ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025 tá a wà yìí. Bẹ́ẹ̀ iná ló tún wá jẹ́ kó di mímọ̀ wípé ibùdó ìfọpo Dangote ọ̀hún tún ti ṣètò ọkọ̀ táǹkà èyí tó kún fún afẹ́fẹ́ gáàsì 4,000 kalẹ̀ fún ètò ọ̀fẹ́ yìí. Ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé ó kéré tán, ibùdó ìfọpo náà yóò ṣe àgbékalẹ̀ jálá epo rọ̀bì 500,000 fáwọn alágbàtà yìí, tí yóò sì tún pèsè jálá epo 500,000 míì sílẹ̀ fún wọn láwìn fún gbèdéke ọ̀sẹ̀ 2. Tẹ́ ẹ̀ tí gbàgbé wípé oṣù karùn-ún ọdún 2023 náà ni wọ́n ṣiṣọ́ lójú iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote yìí, eléyìí tó bẹ̀rẹ̀ sí ní gbìnàyà nípa mímáa pèsè iṣẹ́, eléyìí tó sì ń pèsè epo rọ̀bì bẹntiróòlù tó fi mọ́ dísù lápá abẹ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé èrèdí fáwọn ìgbésẹ̀ yìí náà ní lójúnà àti mú ìtẹ̀síwájú débá ìdúróṣinṣin àti àtìlẹ́yìn fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tòun ti pípèsè epo ìrọ̀rùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, tí yóò sì ṣe é rà fún wọn láì ní ìdààmú tòun ti ìpàkàlẹ̀kẹ̀ nínú ẹ̀kọ́ ojúlọ́nà ìdẹ̀ra àti ìrọ̀rùn láti ibùdó ìfọpo Dangote. Ẹ̀wẹ̀, àwọn awakọ̀ táǹkà epo tòun ti àwọn alágbàtà epo rọ̀bì ní ìjọba ìpínlẹ̀ Èkó iná ni wọ́n fohùn lédè lọ́jọ́ àìkú Sunday tó kọjá yìí. Wọn yóò fi òpin sí gbígbé epo rọ̀bì bẹntiróòlù láti ọjọ́ ajé Monday tí í ṣe ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2025 yìí, látàrí wípé kò sí agbára láti máa ra epo rọ̀bì bẹntiróòlù oní 12,500 náírà lórí ọkọ̀ tírọ́ọ̀kì kan fún ètò tuntun eléyìí tó ń ṣe pẹ̀lú orí ìkànnì ayélujára e-call up system. Nínú ìfèsì sí ọ̀rọ̀ yìí èyí náà ni ìjọba ìpínlẹ̀ Èkó sọdẹ̀ mímọ̀ wípé kò sí èyí òun padà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìmúṣẹ ètò e-call up system yìí lọ́jọ́ ajé Monday, níbi wọ́n ti ṣe fẹ̀sùn kan àwọn ẹgbẹ́ awakọ̀ táǹkà náà fún gbígba 141,140 náírà lọ́wọ́ àwọn awakọ̀ láìsí iṣẹ́ kankan. Gbogbo awuyewuye yìí iná ló bí ìgbésẹ̀ tí ibùdó ìfọpo Dangote fi ṣí àǹfààní yìí sílẹ̀ fáwọn alágbàtà epo rọ̀bì bẹntiróòlù, àwọn oníṣòwò epo rọ̀bì bẹntiróòlù, àwọn olùpèsè wọn, àwọn iléeṣẹ́ ìkọ̀sára ẹni, tó fi mọ́ àwọn iléeṣẹ́ ńláńlá eléyìí tí wọ́n nílò epo rọ̀bì ńlá. Ìrọ̀rùn tó ti ìdẹ̀ra yìí iná ló ṣokùnfà ìgbésẹ̀ náà. Oríire ńlá rèé, ìròyìn ayọ̀ rèé fún gbogbo mọ̀túnmùwà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pínpín epo rọ̀bì bẹntiróòlù tòun ti dísù ọ̀fẹ́ láti iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote lójúmọ́ àti jẹ́ kí gbogbo rẹ̀ kó bá ìrọ̀rùn dé tòun ti ìdẹ̀ra. Iná ló fa gbogbo àwọn àǹfààní eléyìí tí iléeṣẹ́ epo rọ̀bì bẹntiróòlù tí wọ́n ń gbé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ojúlọ́nà gbogbo àǹfààní yìí látọwọ́ ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ epo rọ̀bì bẹntiróòlù tòun ti dísù, eyín yóò fọpo Dangote lórílẹ̀‐èdè Nàìjíríà, lójúnà àti mú ìdẹ̀ra àti ìrọ̀rùn dé bá ọrọ̀ ajé ilẹ̀ yìí, pàápàá jùlọ lórí ìgbòkègbodò lílo epo rọ̀bì bẹntiróòlù.
Gbàgbé bẹ́yìn bá sì ti gbàgbé, ẹ̀jẹ̀ àṣẹ bẹ́ẹ̀ rọra wa létí o, ká ṣe bẹ́ẹ̀ rọra wa lọ sí oko ìrántí, látàrí wípé lórí àwọn ìgbésẹ̀ eléyìí tí ibùdó ìfọpo Dangote tí wọ́n ti ń gbé láti àìmọye láti àsìkò eléyìí tí iléeṣẹ́ náà ti gbìnà yá.
Iṣẹ́ lápá abẹ yẹn lójú náà ti mú ìrọ̀rùn àti ìdẹ̀ra débá gbogbo mọ̀túnwà lórílẹ̀‐èdè Nàìjíríà. Iná ni wọ́n ń gbé ìgbésẹ̀ láti mú àdínkù àti ìjáwálẹ̀ débá àwọn owó epo rọ̀bì bẹntiróòlù eléyìí tó ń ṣe pẹ̀lú jálá epo kọ̀ọ̀kan. Ìyẹn gangan ni owó rẹ̀ ló ń dínkù ní gbogbo ìgbàdégbà. Àmọ́ lásìkò yìí, epo ọ̀fẹ́ èyí gangan ni iléeṣẹ́ ibùdó òfọpo Dangote iná ló fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ sílẹ̀ fún àǹfààní gbogbo mọ̀túnmùwà nílẹ̀ yìí, pàápàá jùlọ fún ìgbòkègbodò ọkọ̀ àti gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì bẹntiróòlù, kí ìdẹ̀ra ìtura kó lè ṣe bẹ́ẹ̀ gbẹ̀nà yá.
Ìròyìn ilé wa òun náà lẹ̀ ń gbọ́ láti kàn ní Ayamda Chiva TV. Ọláìfẹ́ Olúwa Lawal ńlórúkọ tèmi. Ẹ̀kọ́ ojúlọ́nà fáwọn ìròyìn míì níkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe sí kànnì yìí, Ayamda Chiva TV. Níbẹ̀ yìí ẹ̀yin ìrẹ̀lẹ̀ ti láǹfààní àti máa bá àwọn ojúlówó ìròyìn ilé wa pàdé.